Ṣùgbọ́n ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí àti kọ́pọ̀ máa tún ṣẹ̀sìn ni. Got nothing because ẹ̀ sí nínú ẹ̀mí. Ẹ bá wà nínú ẹ̀mí ni a kàn ló Tọ́pẹ́ Àlàbí ni nígbà tí ó ní kán bẹ́ẹ̀ pé Tọ́pẹ́, you knew about it. Mo sọ nǹkan kan pé 4 days before your birthday, ìjọ tó ti dórí social media, o ò play Tọ́pẹ́ Àlàbí rí. Tó o play Tọ́pẹ́ Àlàbí lórí iṣu ẹ̀, kò sí ẹni tó ka àti ẹ̀ka kún aṣáájú kò ń play Tọ́pẹ́ Àlàbí. Ọkọ̀ pé ibi tí wèrè ẹ̀ tó ń jẹun sí nìyí. A kàn rí pé ẹni orin lèèyàn lè play. Kí birthday tó dé, 4 days before, òun play Tọ́pẹ́ Àlàbí. Àjẹkú lọ́mọ wá ló mọ̀ nípa ẹ̀ ká kúlù fún yàrá ìyá ẹ̀ nínú kòtò. They arranged it wípé kó wá play fún ẹ. Kíni why tẹ fi pèrè ní Elizabeth? Anybody can be Elizabeth. Ẹ̀yin gan lẹ humiliate obìnrin yẹn, ẹ̀yin lẹ dójútì torí pé ẹ fún ní full information. Nobody rang her. You think people are not watching us? Èèyàn mélòó ló celebrate ẹ ju àwọn wọ̀wọ́ olóòórùn àṣìwọ́bọ̀wọ̀bọ̀ aṣọ kan ògbé kan olówó kan láàrin òtòṣì mẹ́fà òtòṣì ní. Ṣùgbọ́n ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí àti kọ́pọ̀ máa tún ṣẹ̀sìn ni. Got nothing because ẹ̀ sí nínú ẹ̀mí. Ẹ bá wà nínú ẹ̀mí ni a kàn ló Tọ́pẹ́ Àlàbí ni nígbà tí ó ní kán bẹ́ẹ̀ pé Tọ́pẹ́, you knew about it. Mo sọ nǹkan kan pé 4 days before your birthday, ìjọ tó ti dórí social media, o ò play Tọ́pẹ́ Àlàbí rí. Tó o play Tọ́pẹ́ Àlàbí lórí iṣu ẹ̀, kò sí ẹni tó ka àti ẹ̀ka kún aṣáájú kò ń play Tọ́pẹ́ Àlàbí. Ọkọ̀ pé ibi tí wèrè ẹ̀ tó ń jẹun sí nìyí. A kàn rí pé ẹni orin lèèyàn lè play. Kí birthday tó dé, 4 days before, òun play Tọ́pẹ́ Àlàbí. Àjẹkú lọ́mọ wá ló mọ̀ nípa ẹ̀ ká kúlù fún yàrá ìyá ẹ̀ nínú kòtò. They arranged it wípé kó wá play fún ẹ. Kíni why tẹ fi pèrè ní Elizabeth? Anybody can be Elizabeth. Ẹ̀yin gan lẹ humiliate obìnrin yẹn, ẹ̀yin lẹ dójútì torí pé ẹ fún ní full information. Nobody rang her. You think people are not watching us? Èèyàn mélòó ló celebrate ẹ ju àwọn wọ̀wọ́ olóòórùn àṣìwọ́bọ̀wọ̀bọ̀ aṣọ kan ògbé kan olówó kan láàrin òtòṣì mẹ́fà òtòṣì ní. Ṣùgbọ́n ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí àti kọ́pọ̀ máa tún ṣẹ̀sìn ni. Got nothing because ẹ̀ sí nínú ẹ̀mí. Ẹ bá wà nínú ẹ̀mí ni a kàn ló Tọ́pẹ́ Àlàbí ni nígbà tí ó ní kán bẹ́ẹ̀ pé Tọ́pẹ́, you knew about it. Mo sọ nǹkan kan pé 4 days before your birthday, ìjọ tó ti dórí social media, o ò play Tọ́pẹ́ Àlàbí rí. Tó o play Tọ́pẹ́ Àlàbí lórí iṣu ẹ̀, kò sí ẹni tó ka àti ẹ̀ka kún aṣáájú kò ń play Tọ́pẹ́ Àlàbí. Ọkọ̀ pé ibi tí wèrè ẹ̀ tó ń jẹun sí nìyí. A kàn rí pé ẹni orin lèèyàn lè play. Kí birthday tó dé, 4 days before, òun play Tọ́pẹ́ Àlàbí. Àjẹkú lọ́mọ wá ló mọ̀ nípa ẹ̀ ká kúlù fún yàrá ìyá ẹ̀ nínú kòtò. They arranged it wípé kó wá play fún ẹ. Kíni why tẹ fi pèrè ní Elizabeth? Anybody can be Elizabeth. Ẹ̀yin gan lẹ humiliate obìnrin yẹn, ẹ̀yin lẹ dójútì torí pé ẹ fún ní full information. Nobody rang her. You think people are not watching us? Èèyàn mélòó ló celebrate ẹ ju àwọn wọ̀wọ́ olóòórùn àṣìwọ́bọ̀wọ̀bọ̀ aṣọ kan ògbé kan olówó kan láàrin òtòṣì mẹ́fà òtòṣì ní. Ṣùgbọ́n ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí àti kọ́pọ̀ máa tún ṣẹ̀sìn ni. Got nothing because ẹ̀ sí nínú ẹ̀mí. Ẹ bá wà nínú ẹ̀mí ni a kàn ló Tọ́pẹ́ Àlàbí ni nígbà tí ó ní kán bẹ́ẹ̀ pé Tọ́pẹ́, you knew about it. Mo sọ nǹkan kan pé 4 days before your birthday, ìjọ tó ti dórí social media, o ò play Tọ́pẹ́ Àlàbí rí. Tó o play Tọ́pẹ́ Àlàbí lórí iṣu ẹ̀, kò sí ẹni tó ka àti ẹ̀ka kún aṣáájú kò ń play Tọ́pẹ́ Àlàbí.
Ọkọ̀ pé ibi tí wèrè ẹ̀ tún jẹun sí nìyí. A kàn rí pé ẹni orin lèèyàn lè play. Kí birthday tó dé, 4 days before, òun play Tọ́pẹ́ Àlàbí. Àjẹkú lọ́mọ wọn wá ló mọ̀ nípa ẹ̀ ká kúlù fún yàrá yà ẹ̀ nínú kòtò. They arranged it wípé kó wá play fún ẹ. Ìní why tẹ fi pèrè ní Elizabeth? Anybody can be Elizabeth. Ẹ̀yin gan lẹ humiliate obìnrin yẹn, ẹ̀yin lẹ dójútì, torí pé ẹ fún ní full information. Nobody rang her. You think people are not watching us? Èèyàn mélòó ló celebrate ẹ ju àwọn wọ̀wọ́ olóòórùn àṣìwọ́bọ̀wọ̀bọ̀, aṣọ kan ògbé kan, olówó kan láàrin òtòṣì mẹ́fà òtòṣì ní. Ṣùgbọ́n ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí àti kọ́pọ̀ máa tún ṣẹ̀sìn ni. Got nothing because ẹ̀ sí nínú ẹ̀mí. Ẹ bá wà nínú ẹ̀mí ni a kàn ló Tọ́pẹ́ Àlàbí ni. Nígbà tí ó ní kán bẹ́ẹ̀ pé Tọ́pẹ́, you knew about it. Mo sọ nǹkan kan pé 4 days before your birthday, ìjọ tó ti dórí social media, o play Tọ́pẹ́ Àlàbí rí. Tó o play Tọ́pẹ́ Àlàbí lórí iṣu ẹ̀, kò sí ẹni tó ka àti ẹ̀ka kún aṣáájú kò ń play Tọ́pẹ́ Àlàbí. Ọkọ̀ pé ibi tí wèrè ẹ̀ tún jẹun sí nìyí. A kàn rí pé ẹni orin lèèyàn lè play. Kí birthday tó dé, 4 days before, òun play Tọ́pẹ́ Àlàbí. Àjẹkú lọ́mọ wọn wá ló mọ̀ nípa ẹ̀ ká kúlù fún yàrá yà ẹ̀ nínú kòtò. They arranged it wípé kó wá play fún ẹ. Ìní why tẹ fi pèrè ní Elizabeth? Anybody can be Elizabeth. Ẹ̀yin gan lẹ humiliate obìnrin yẹn, ẹ̀yin lẹ dójútì, torí pé ẹ fún ní full information. Nobody rang her. You think people are not watching us? Èèyàn mélòó ló celebrate ẹ ju àwọn wọ̀wọ́ olóòórùn àṣìwọ́bọ̀wọ̀bọ̀, aṣọ kan ògbé kan, olówó kan láàrin òtòṣì mẹ́fà òtòṣì ní. Ṣùgbọ́n ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí àti kọ́pọ̀ máa tún ṣẹ̀sìn ni. Got nothing because ẹ̀ sí nínú ẹ̀mí. Ẹ bá wà nínú ẹ̀mí ni a kàn ló Tọ́pẹ́ Àlàbí ni. Nígbà tí ó ní kán bẹ́ẹ̀ pé Tọ́pẹ́, you knew about it. Mo sọ nǹkan kan pé 4 days before your birthday, ìjọ tó ti dórí social media, o play Tọ́pẹ́ Àlàbí rí. Tó o play Tọ́pẹ́ Àlàbí lórí iṣu ẹ̀, kò sí ẹni tó ka àti ẹ̀ka kún aṣáájú kò ń play Tọ́pẹ́ Àlàbí. Ọkọ̀ pé ibi tí wèrè ẹ̀ tún jẹun sí nìyí. A kàn rí pé ẹni orin lèèyàn lè play. Kí birthday tó dé, 4 days before, òun play Tọ́pẹ́ Àlàbí. Àjẹkú lọ́mọ wọn wá ló mọ̀ nípa ẹ̀ ká kúlù fún yàrá yà ẹ̀ nínú kòtò. They arranged it wípé kó wá play fún ẹ. Ìní why tẹ fi pèrè ní Elizabeth? Anybody can be Elizabeth. Ẹ̀yin gan lẹ humiliate obìnrin yẹn, ẹ̀yin lẹ dójútì, torí pé ẹ fún ní full information. Nobody rang her. You think people are not watching us? Èèyàn mélòó ló celebrate ẹ ju àwọn wọ̀wọ́ olóòórùn àṣìwọ́bọ̀wọ̀bọ̀, aṣọ kan ògbé kan, olówó kan láàrin òtòṣì mẹ́fà òtòṣì ní. Ṣùgbọ́n ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí àti kọ́pọ̀ máa tún ṣẹ̀sìn ni. Got nothing because ẹ̀ sí nínú ẹ̀mí. Ẹ bá wà nínú ẹ̀mí ni a kàn ló Tọ́pẹ́ Àlàbí ni. Nígbà tí ó ní kán bẹ́ẹ̀ pé Tọ́pẹ́, you knew about it. Mo sọ nǹkan kan pé 4 days before your birthday, ìjọ tó ti dórí social media, o play Tọ́pẹ́ Àlàbí rí. Tó o play Tọ́pẹ́ Àlàbí lórí iṣu ẹ̀, kò sí ẹni tó ka àti ẹ̀ka kún aṣáájú kò ń play Tọ́pẹ́ Àlàbí. Ọkọ̀ pé ibi tí wèrè ẹ̀ tún jẹun sí nìyí. A kàn rí pé ẹni orin lèèyàn lè play. Kí birthday tó dé, 4 days before, òun play Tọ́pẹ́ Àlàbí. Àjẹkú lọ́mọ wọn wá ló mọ̀ nípa ẹ̀ ká kúlù fún yàrá yà ẹ̀ nínú kòtò. They arranged it wípé kó wá play fún ẹ. Ìní Why tẹ́ fi pèrè ní Elizabeth? Anybody can be Elizabeth. Ẹ̀yin gan lẹ humiliate obìnrin yẹn, ẹ̀yin lẹ dójútì, torí pé ẹ fún ní full information. Nobody rang her. You think people are not watching us? Èèyàn mélòó ló celebrate ẹ ju àwọn wọ̀wọ́ olóòórùn àṣìwọ́bọ̀wọ̀bọ̀ aṣọ kan ògbé kan olówó kan láàrin òtòṣì mẹ́fà òtòṣì ní.